Sit back and relax. You're about to watch Mr. and Mrs. Omotayo's trip to America. Enjoy.
Tí gbogbo wa bá ń jó, òmìnir kó máa ró. Amẹ́ríkà ọ̀tẹ̀ yìí o. Olúwayé Fújì lórúkọ Omega Music ní Genesis Promotion, Oyè Fẹ̀sán Démọ́lá, Bàbá Ṣèyí, Bàbá Dámiláre, ọkọ̀ dé sọjí ọlọ́wọ́ mọ̀jẹ̀. Àtàbòsá Promotion, Àjàní Sáyidì Bọ́lájí, ọkọ̀ lèdí kan bùkì, bàbá tọrẹ olúwa, bàbá tóbi lọ́ba. Ẹ̀gbọ́n Abúdú Báṣirù, ọmọ Làwálì mi, àbúrò Aṣúbí Yàrá, ààrẹ tí ń jẹ́ Mutihu ní New York City. Wọ́n ṣe gudugudu méje pẹ̀lú yàyà mẹ́fà. Ibẹ̀ ni wọ́n ti fẹ́ ẹ̀gúsí tẹ́lá, ẹ̀gúsí tẹ́lá, ẹ̀gúsí tẹ́lá ń ta o. Àní ní New York City, Aira baby, ibẹ̀ ni wọ́n ti fẹ́ ẹ̀gúsí tẹ́lá, ẹ̀gúsí tẹ́lá, ẹ̀gúsí tẹ́lá ń ta o. Gbogbo ẹni ẹ bá ṣe lóore bí o bá fi dúpẹ́. Bí ọlọ́sẹ̀ kẹrù ẹni àyíjẹ́ ń dé lórí. Kì í bí ni ó máa ṣe dúpẹ́ o. Màá rántí Adélékè mi ọmọba. Ọmọ Tadé sọ̀yà mi àwò Tàìdí Adé. Wàlímú bí bàbá oníkàmí ọkọ bí ń pé. Àwòkọ́ lákọ̀ọ́lá mi ọmọtọmọtọ ṣọ́. Èèyàn dààmú lámì Martins mi o. Ẹ̀gbọ́n láyé wá lámì ọmọ Martins. Káwọ́ ti sọjí kọ́kọ́ létí kan ayọ̀ mi ò ṣeun. Ọmọ bàṣẹ́ nìkan rè ní wáyà o. Ọlọ́run tó yìí mi ọmọ Akíndélé aláwọ̀. Ọ̀rẹ́ tèmi Àyíndé wá sí ìwùmí ọkọ láyíndé. Yóò gbàgbé bí èdè sì sí ọkọ̀ kàfí látòkúrò. Iye yẹn tó ṣù pátá yìí ni ó ṣe wọ̀n mọ́ mi. Màá rántí yájìta ìdí mi ọmọ Solomon, ọkọ tápẹ́ bẹ́bí mi ọmọge Ṣáídá. Àwọn tó sùn mọ́ balẹ̀rẹ́kọ̀, àtolúwọlé mi iyọ̀ mi mi. Ọkọ látàwọn wà ní iyọ̀ mi ò wà o. Àwọn ti túndé túndé ọmọ bọ̀rọ̀ kìíní. Ọkọ pẹ̀lọ́ ọmọ Tadé ní ọmọ bàbá mi. Káyọ̀lú ọmọ lásùpọ̀. Àtẹnujẹ́ bí o ìlà sí o. Ọmọ Adékànbí kájú èkì sẹ̀mí ẹ̀ o. Àbúrò yẹrẹyẹrẹ, ó ń bá mi tọ́jú kúnlẹ̀ ọṣẹ. Ọṣẹ nínú yọ̀ títì mi o. Ẹ bá mi tọ́jú láìsí mi ní ìkútọ̀nù. Àtàdéyẹmí mi ọmọ adé sọ̀yà o. Ọgọ́ta lájọ kẹ́mi ìfẹ́ ìṣara. Èèyàn tán látúnjí mi àlàdé mi tótó. Lókùmánú àbúgà àlàdé. Mo gbàgbé kẹ́mi kẹ́mi Adéyínká. Rẹ̀mí bébí mi ọmọ tààrí àgbo. Àwọn Bọ́ládé bébí mi Àlàkẹ́ o. Stella combination. Àwọn Bíọ́lá bébí mi sùn ìdìkan Bọ́ládé. Nkechi bébí mi ò má gbàgbé ẹ. Nkechi bébí mi òyìnbó wa o. Àtàyíra bébí mi jù mọ́kẹ́ o. Ọmọ sọjọ́ fi Ìkòròdú orí wù mí ọmọ ìlú Kúmẹ́dẹ́.
Àwọn àtúnbí sùsì mi ọmọge áyá. Àwọn Ṣadé Julius. Wọn ò gbàgbé Abúsàtù mi o, ọmọ tó dúgbò fẹ̀ mi o. Ìyẹn lé ní kọ́tọ̀ lù gẹ́gẹ́gẹ́gẹ́. Màá rántí Táìlólú, ọmọ Tadé kan mi èjì rẹ o. Àtàdé ẹni mi ọmọ Tadé pọ̀jù o. Ó ṣe gbọ́tọ̀rọ̀ kí àwọn Dr. Usman. Kẹ́ńbà mi tọ́jú bàbá Túndé tí ń jẹ́ra àfihàn mi o. Ọmọ fam, ọmọ bàbá eléko tó ṣeun o. Èèyàn ti ń bàbá Odùwà mi ò káre. Alájì Abdulfa àtàyè máa ń gbọ́ bí mo ṣe ń wí ọmọ kúrangà àwò Ṣàìdí Adéwálé Mísítárè. Àwòtáyé lòlú mi ọ̀kẹ́. Ọkọ tàbí bá tún bẹ́ẹ̀ mi ọdún ewu. Káwùsà àbújá mi o. Àti Bọ́lá bẹ́bí mi ẹ̀fàyàn. Àwọn fúnkì bẹ́bí sùn tí ó wà o. Marine, àwọn túndétúndé ọmọ yẹni bí ọjọ́. Àyẹ̀nà ọkọ̀ tàwájú dà mí o. Èèyàn tó bodò nínú yọ òtítì mi ò ṣeun. Òbodò. Ẹ̀gbọ́n tọ́pẹ́ bẹ́bí mi àyà tẹ̀sí dé o. Ọmọ dúró sí mímí. Mo gbàgbé ọlọ́wálé ọ̀rẹ́ mi. Fìdẹ́rù dàgàmà ọkọ̀ tààtọ̀kẹ́. Ọmọ bàtà. Bàràwọ̀ kárẹ̀ àwòtà ìdè o. Ẹ̀gbọ́n mọ̀ṣọ́ kárẹ̀ nínú yọ̀ títí ní. Èèyàn Tàlàbí Tàfíkì mi jíde. Mr. Paul òkè àríyá àkùmàmì ẹ̀ ṣe ọjọ́. Kí tí n ó máa ṣe dúpẹ́. Amẹ́ríkà ọ̀tẹ̀ yìí o. Wọ́n ṣe gudugudu, gudugudu méje, wọ́n ṣe yàyà mẹ́fà. Ibẹ̀ ni wọ́n ti fẹ̀gúsí ṣe lọ, fẹ̀gúsí ṣe lọ, fẹ̀gúsí ṣe lọ tà ó. Lóògùn mi dé Philadelphia, màá rántí Adéwálé, ọmọ tọ̀tọ̀ lórí mi Adéwálé. Àwọn tọ̀dọ̀ fi mú ìdí mi o, àwọn lékè. Ẹ̀bà mi kan bá dé pẹ̀ kó ṣeun. Jíbọ́lá ọmọ sàmì mi. Kẹ́ bá mi tọ́jú jídé jídé ọmọ tó láwí. Màá rántí Fáwùsàtù wìtì bèbí. Ìyá ọmọ ṣẹ́kù mi èdè kan Fáwùsà. Smiling Fáwùsà promotion. Àbúrò Àyíndé wá sí ìwù mi ò ṣe wò. Àti jùmọ̀ káyájú mi mi ọwọ́ bálábálá ẹbọ ni. Ìyá alábẹ́bí mi òdùmọ̀sù o. Àti tóyìn Àyìndé Ọládàpọ̀ mi olóríire ṣètọ́jú ṣẹ́gun ṣẹ́gun ọmọ jáde o. Ọkọ ti dẹ́ra ní mọ́tàlá yìí ọmọdé ṣọ́kọ̀. Ní mọ́tàlá yìí làjà ṣẹ́kù tọ́nu. Ẹ tọ́jú fún lọ́lá ní ọmọ ṣọ́nẹ́kan. Àti ìsìnjẹ́pá àtẹ̀yìn mi o. Jídéjídé mọ́tò ògúnwù ìmì ẹ̀ ṣe ọjọ́. Àti tóyìn fàájì mi o. Ọkọ̀ bí sí mi fàájì mi o ṣeun. Bùnmi ọ̀tún. Àyàwálé ọ̀tún Àyìndé wá fi hùwẹ́ ṣeun o. Amẹ́ríkà ọ̀tẹ̀ yìí o. Amẹ́ríkà ọ̀tẹ̀ yìí o. Wọ́n ṣe gudugudu méje pẹ̀lú yàyà mẹ́fà. Ibẹ̀ ni wọ́n ti fẹ́ ẹ̀gúsí ṣe lọ, ẹ̀gúsí ṣe lọ, ẹ̀gúsí ṣe lọ ta o. Lómú mi dé Bọ́tímọ̀, màá rántí ní ọmọ Adédàmọ́lá, àwọn ti fẹ́ mi gàjí, èèyàn núrú di ní má sì mi ò ṣeun. Kò fọ́ ọmọjà yíyọlá, àwọn mú ìwọ ọmọjà yíyọlá, ìyẹn ọkọ̀ àrókì sáyà mi ò ṣeun o. Àwọn Maxwell Ayétí, àti láti pàtó bẹ́ẹ̀bì mi ò, àníkí sáyà mi ọmọ rẹ. Àwọn Bùsọ́lá bẹ́ẹ̀bì mi ọmọ Akérèdọ́lù. Lómú mi dé lu Jẹ́sì, màá máa rántí ẹ ọmọ àdìbòlù o. Èèyàn ti kúnlẹ̀ o fẹ́ni mi ò ṣeun o. Ọlọ́mọ mi Rónkẹ́ alias Dúdú Estate. Àti Ṣẹ̀rí bá túnde hù mí o, ọmọ yẹn tukù mi ò ṣeun ṣẹ̀rí. Okú tọ́jú mi tún ìsìyàdé. Àwọn Bùsọ́lá bẹ́bí mi sùn ìsì ó wa o. Màá rántí mú ìdí Ajíbádé. Ọmọ sábà ọkọ̀ lọ́wọ́ pa lẹ́tà ajá Rashida Bisola. Wọ́n gbàgbé mi sítura mi o, ọmọ tìṣọ́lá àrùnà mi ò ṣe wo àyàrá sábì. Mọ̀dà sábà méjì mi olórí àbúrò mi dáadáa. Valentine ti jẹ́ pàtà yìí máa ń gbọ́ bí mo ṣe wí. Òkú àdúró ti àyìnbé adé. Jáyọ̀, ayọ̀ lọ́fi dáná ló kóso mi ò ṣe wò mọ̀dà wíìtì kò ṣe ọjọ́. Lòun mi dé Rhode Island, màmá rántí TJ. Ọmọ Tàmúdá Yusuf ọkọ̀ Mọ̀túrà. Àwọn Sákìrù mi ọmọdún wewu. Ọkọ̀ Tàlájà Fásitì ló ṣe. Àwọn Mọ̀jí ọmọ Adéṣọpẹ́. Ọkọ̀ Kúdí ní tí náírà mi o. Èèyàn mọ́gàjí Jamiu mi ò ṣeun. Àwọn Yẹmí ọmọ Akíntọ́lá. Infinity mi olóríire. Èèyàn tàbáyọ mímí ọmọ Sàlàkọ́. Lára iwájú ọmọ Olúṣẹ́gun. Ọkọ̀ náà yìí mọ́tò tó ìyẹn ṣe ọjọ́. Wọ́n gbàgbé Mọ̀níù ọmọ Ṣódẹ́mi. Ní Providence lè gbàgbé ẹ o. Èjìrẹ́ má méjì máa gbọ́ bí mo ṣe ń wí. Ọmọ tọ̀rẹ́ méjì mi olóríire. Àwọn títí mi jọba àdùkẹ́ ó wà o. Business Àjàdí náà túra kò tọ́jú pẹ̀kí náà. Amẹ́ríkà ọ̀tẹ̀ yìí o. Amẹ́ríkà ọ̀tẹ̀ yìí o. Wọ́n ṣe gudugudu gudugudu méje àti yàyà mẹ́fà. Ibẹ̀ ni wọ́n ti fẹ̀gùn sí télọ̀, fẹ̀gùn sí télọ̀, fẹ̀gùn sí télọ̀ sàn. Ló mú mi jẹ́ Washington Àyìndé Adé. Màmá rántí bá àṣìlù mi ọmọ Láwálì. Màmá mi tájú mú ti hù ọmọ bá mẹ́kẹ́. Rẹ̀mí tí ń jẹ́ mú ti hù mí olóríire. Àwọn tí fún sàmì òkìkí o. Ayọ̀fẹ́ mọ́ màmá àwò tàyíndé o. Dèmọ́lá ọmọ Ibrahim. Bàbá Aishatu bàbá Dèmọ́lá. Àwọn kọ́lákọ́lá mi òògùn kọ́ ẹ̀ o. Ayé agbẹ́dún mástà. Àbúrò mi Àyìndé wá sí ìhù mi ò ṣe hù kọ́lákọ́lá. Àwọn wálé jẹ something. Àwọn ààrẹ nílùú Washington ní ẹ̀ ń ṣe ọjọ́. Màmá rántí ẹ̀ fúnmi sí Gàníyà. Ẹ̀bà mi kọ́ mọ́ àrí Gàníyà tù. Àbúrò Fọláṣadé mi ọmọ àrí. Àwọn létí kan bùkì ọmọ olúwa ló gbọ́n. Ẹ̀bà mi kọ́ mọ́ bàkà èmi ò ṣeun. Àtọ́lá mi lẹ́kọ̀ọ́ ọmọ ti ṣe ààyè àwòtí lábẹ́rẹ́. Rótì mi ọmọ tó gédéǹgbé ọba jagara. Èèyàn tèmi Àyìndé wá sí ìwúrí o ṣeun o. Má ṣe rántí Tóyìn mi o, títí iná sí olóríire. Àti Ráólà tù mí o, àti Ríbúkà tù mí o ṣeun o. Màmá ti Túnde ọlọ́tọ̀ mi ọkọ̀ Bọ́lá. Ọmọ Sùrákàtù ní Ìjẹ̀bú-Òde. Àwọn mọ̀ṣọ́ aláṣẹ mọ́ṣẹ́bù. Èèyàn bá láti Adébí yóò ṣe wò bọ́ ń jẹ. Nigerian High Commission títí wo máa ṣe dúpẹ́ Bọ́lájí. Ẹ̀gbọ́n tàjà ní bá fi àyè ṣe wò. Bí bá dé Virginia, màmá rántí ẹ̀. Lẹ́dí kọ́kẹ́ ní ìsúwìtì o. Bí bá dé Virginia, màmá rántí ẹ̀. Lẹ́dí kọ́kẹ́ ní ìsúwìtì ó wà o. Ọmọge Ṣáídá, ọmọge Ṣáídá, ọmọge Ṣáídá. Kí ni mo wí? Ọmọge Ṣáídá, ọmọge Ṣáídá, ọmọge Ṣáídá. Mọ̀dàdé rí sọ́lá mi sùwìtì mi Àyìnkẹ́. Ló mú mi dé Florida mi Àyìndé dé. Wọ́n lè gbàdé bọ́dé mi ọmọ tàjàgbé o. Ọkọ lè dín kan tútù Bọ́dé o wa o. Ọlámi sọmìrì ṣe ó ṣe ọjọ́ bàbá Táyọ̀ bàbá Bùnmi. Èèyàn Tàtúmà Àtúmà nílùú Miami ni o ṣeun. Àwọn Young Canary. Bámi tọ́jú Túndé Túndé Tẹ́lì. Ọkọ Láyídé bèbí mi o ṣeun. Àwọn yẹlẹ́yẹlé mi ọmọ Fàdúgbà o. Táyọ̀ Ọkọ̀ ọlọ́run tó yìí mi o. Ọmọ tálákì ò ní Ìjẹ̀bú Òde. Ọlọ́mọ Ibrahim. Ọmọ Chief Lemon mi ò ṣeun. Ajíbíkálà mọ̀dámọ́ lẹ́kùn àríṣe kọ́ńdúkọ́ńdú. Màtájú tó fi ọmọ Mákindé. Ọkọ̀ Mojí Sálámì ètò ìdí o. Àwọn máa yọ wá ní ọmọ ọdún lábí o. Àwọn alájí mọ̀ ń sọ ọkọ̀ yẹn mi sí. Kó o tájú Bíọ́dún, Abíọ́dún okùnrin mi o. Àwọn tẹ̀límà. Èèyàn Bíọ́lá ọmọ bí iná, ìyá alájẹ máa mi mi Abíọ́lá. Ọ̀rẹ́ Bọ́lá bẹ́bí mi ẹ̀kọ́ mọ gíwágíwá. Tọ́jú sílé mi ọmọ Afọlábí. Àwọn lady complex mi ò ṣeun o. Àtàní kìsàyà mi ẹ bá mi kọ́ ọmọ dáadáa, ọmọ kọ́dúrì níjẹ̀bú òde ṣeun. Kájú jáyé ọlá mi ìtù ìtì láróńdó. Àti Bọ́lájí mi bọ̀ǹjẹ̀ mi ó ṣeun. Aláṣẹ ro ló káre ìyẹ̀rọ lẹ̀. Àtìrajà mi lánàá mi ó ṣeun. Alẹ́ kọ́ ló fà bẹ́ẹ̀lì mi ó káre. Amẹ́ríkà ọ̀tẹ̀ yìí ó. Amẹ́ríkà ọ̀tẹ̀ yìí ó. Wọ́n ṣe gudugudu méje àti yàyà mẹ́fà. Ibẹ̀ ni wọ́n ti fẹ̀gúsí ṣe lọ, fẹ̀gúsí ṣe lọ, fẹ̀gúsí ṣe lọ sà ó. Ló mú mi lọ sí ìlú Atlanta Àyìndé. Màá rántí ṣe bọ́lú ọmọ Fátúnmi ṣe. Bàbá aláwo international. Ṣì ń bá oní Oòduà mi. Ọkọ ta ní kí sẹ́yà mẹ́lẹ̀ gbàgbé ẹ o. Màá rántí ká ní ọmọ Kásùmù o. Ọkọ lédi kọ́kẹ́ mi bí ṣìmí bílíkì. Bàbá Túndé mi mẹ́lẹ̀ gbàgbé ẹ. Mò ń fún táwọn ọmọ àmúgbà o. Ọkọ̀ tọ́pẹ́ bẹ́bí mi sùn ìsìnmọ́ nsúra. Àbúrò ọmọ gbọ́lá ọ̀ Àyìndé o. Ọmọ àlè má ṣàdíyà àmúta bàbúdé. Ìkòròdú ọ̀gá mi ọmọ orí ìwò. Èèyàn tàdé òkú tí ń jẹ́ wá sí ìhù mi o. Kẹ́ bá mi tọ́jú bálábálá. Ọmọ Adékẹ́yẹ. Àbúrò dẹ́mi dẹ́mi ọmọ tògùn máa ń wò ó. Màmá fi tún jí mi ọmọdé lédè o. Ọkọ̀ mọ́túndé bèbí mi sùwìtì o. Gbogbo Atlanta jọjà ẹ bá mi tọ́jú rọ́kàn. Àwòtà kan bí Yakuba mi ò ṣeun. Àwọn yẹmí yẹmí ẹ ṣí ọjọ́. Àyìndé títí wò máa ṣe dúpẹ́. Lára ẹlẹ́rìí mọ́ ọ̀tà ò ṣí ọjọ́. Àwọn tí lè dín kan tó yọ̀ sí o ṣeun. Àjàṣẹ́rí. Ayọ̀mọba Mọ́fì. Àdẹ́tọ̀rọ̀ ẹ ṣí ọjọ́ títí wò máa ṣe dúpẹ́. Mọ́dà tàbí mọ́ṣáàdì àmọ́dádé ọlá. Mọ́dà bímbọ̀lá mi sùwìtì o. Ẹ̀tájú létí kan fàtíà mi. Alálùbárí kà fàtíà o. Làjà ọmọ Kásùmù mi ó ṣe ọjọ́. Àti Gàníyà Kásùmù mi ó ṣe o. Ìbádẹ́dẹ́ la tẹ̀sà tó máa ní fọ́ owó ṣe wọ́n àìsí àdé. Má ṣe rántí sẹ̀lẹ̀ sínú oṣù ọjọ́ sẹ̀lẹ̀. Ọkọ̀ lọ́fẹ̀t. Èèyàn tèmi ọmọ tó gbọ́ láwọn mi ò ṣeun fẹlẹ́. Àwọn ti dẹ́mi ọmọ tó gùn máa wò ó. Pẹ̀lú Túndé Fàṣàṣì ó ṣe ọjọ́. Má ṣe rántí tó kú bọ̀ bàbá kékeré. Èèyàn bá lábọ́lá mi ọmọ tó ń sìn. Ilé ẹrù wo káre ò bọ́lábọ́lá. Àtàbọ̀fẹ́ dẹ́mi àtàlàdé o. Àti bí ń bọ́lá mi ẹ̀ kí ó ṣe. Ìrètí bébí mi lè gbàgbé ẹ. Abẹ́ní adé mi ọmọ Akérèdọ́lù. Ayabi níta Abẹ́ní o. Mọ̀nsúrà alájà mi lè gbàgbé. Délédélé ọmọ kí ni mo sùn ẹ́ ṣe ọjọ́. Pẹ̀lú Núràtù ọmọ Kìlání. Ayalukumọ̀rù mi olórí ló ṣeun. Wálé ọkọ láìdé àti lẹ́bísùn ń bọ̀ ẹ máa ṣe ọjọ́. Pẹ̀lú Bùnmi Fletcher àwò tàyíndó.